Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ má bínú. Ẹ tún flag àbí? Ẹ tún flag mi. Ok, ẹ continue, ṣe gbọ́. Ṣẹ́rí, ẹ continue láti máa flag, ṣe gbọ́. Nígbà tí a bá ní school ò ń ṣe scam, kò ń ṣe scam o. Àwọn ibì kan wà tó yẹ pé sórí jẹ́ ǹsàn kan fún ẹ, àwọn kan wà ní ìlú òyìnbó tá à ń sọ yìí bọ́n nítorí pé wọ́n ní problem of communication, àwọn iṣẹ́ tó ò ṣe ni wọ́n á ṣe. Àwọn kan wà nítorí pé wọ́n ní problem of communication, that is, wọn ò gbóyìnbó. Àwọn ibi tí wọ́n bá lè wọ̀, ìwọ̀nba níbi tí wọ́n bá lè wọ̀. Ok, ìwọ for example wò ń sìn ní ọdún wo náà, tó o bá gbóyìnbó, òyìnbó ò ní sọ pé kó o wá ṣe jury. Ṣé ò ń gbọ́ mi? Irú èmi ń sìn, wọ́n fún mi special invitation kó o wá ṣe juror ní àbí jury, yeah, ní court. Torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ wo irú àwọn tí Lizzy Anjorin kó mọ́ra yẹn náà gbóyìnbó. Tó bá wo, ẹ má bínú, ẹ̀yin ẹ, ó dàbí pàjẹ́ gbóyìnbó, Alhaji Muniru ò lè gbóyìnbó tààrà. Tó bá wo bọ̀bọ̀ London yẹn náà, Desmond Yahoo, wàá rí i pé ìyẹn náà ò gbóyìnbó. Wàá rí i pé bí gbogbo wọn ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Ó máa ń rí i pé ó dẹ̀ báwọn ará bíi wọ́n ní deficiency kan kó tó kó wọn mọ́ra, òun máa wà superior lórí wọn. Nígbà tí irú Lizzy lè máa pe diversify, ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ kí nìyẹn máa pè? Irú Lizzy ńgbà tó ń pe diversify, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kí ló expect pa pè? Á pe directly, indirectly. Ẹni tí ó wá tún ní ó ń gun orí òun, kí nìyẹn fẹ́ pè? Happy birthday gan yẹn ò lè pè. Ah, Lizzy, ojú gbà mí tì fún ẹ o, ojú gbà mí tì o. Jẹ́ wá já ẹ sí nǹkan kan. Sórí yé dààmú ààrẹ, sórí àwọn wèrè tó máa ń play tó bá ń ṣe show lẹ́yìn yẹn, mo ti mọ bí mo ṣe máa yọ. Mo já ẹ sí ni o, kó lè mọ̀ pé show tó níwọ̀n nígbè yẹn á máa gbé.
Àwọn wèrè tó máa ń fi sẹ́yìn Florida Estate, Kaduna Estate, Chicago Estate yẹn, mo ti lè yọ. Má dààmú ara ẹ̀. Kí ni mo wí? Má dààmú ara ẹ̀. Ẹ no, nǹkan tó fi máa mọ̀ nìyẹn. Òun mo fi sọ pé Aliu yẹn, tó o bá wò dáadáa, ọmọ yahoo tó ní ó ní boutique yẹn, tó o bá wò dáadáa, ọmọ yahoo ni, ọmọ yahoo tó da falsify ni. Mo ò ṣeré o. Tó o bá wò dáadáa, wàá rí i pé yahoo ni tó wá da falsify. Àwọn èèyàn á máa wò ó pé tí wọ́n bá sọ grammar, tó bá blow grammar, á ní, "Ah, Mummy Lizzy, mummy ló máa ń pè é." Á ní, "Mummy Lizzy, ah, Mummy Lizzy gbóyìnbó gan." Ah, ẹ mọ̀, ẹ ṣáà mọ̀, ẹ̀yin tẹ́ ẹ kàwé, ẹ mọ̀ pé àwọn tó gbóyìnbó yẹn, wọ́n ní, ẹ ṣáà mọ̀, ẹ̀yin tẹ́ ẹ kàwé. Gbogbo ògbà lọ́dún, ọjọ́ kọ̀ọ̀kan lọ́dún. Òun mo sọ níjọ́ òun bí ṣẹ́rí, gbogbo ògbà tíyàn bá ti jí sáyé ẹ, ọdún ni. Ṣẹ́rí January 1st, January is just òǹkà, torí gbogbo ògbà tó o bá ti jí sáyé, ńgbà míì wà wá tiẹ̀ wò kó tó sùn, wá wò pé, ok, kí ni mo ṣe? Wàá reflect náà dà pé wàá wá fi wàá wá lò from January to December, wàá ṣẹ̀ wàá máa reflect ní on the 31st pé, ah, ibo. Gbogbo ògbà tí àwọn bá ti ń tó bá ti ń mí, tó bá ti jí, òun ni kó o reflect pé èwo ni mo ṣe dáadáa? Ah, mo ò ṣe dáadáa ní èní, last week mo ò ṣe dáadáa, so next week ibo ni kí n ti ṣe dáadáa? Ẹ gbọ́, so gbogbo ògbà tíyàn bá ti jí, òun ni ó jẹ́ ọdún lọ́dọ̀ tèmi. So òun ni pé kò ń ṣe pé a máa fi from 1st of January títí di 31st wàá máa reflect, àbí wàá máa wò ó pé àdúrà tó o máa gbà lọ́ndì 31st yẹn ló special. Àdúrà 31st should not be special. Mo mean, àdúrà ọjọ́ yẹn ò, àdúrà ojoojúmọ́ tó o bá ń gbà lójoojúmọ́ ó special. Òun ló máa máa count, òun ló máa máa tẹ̀lé ẹ. Wẹ́ẹ́ lómi ń sìn ẹ á ṣe gbogbo ẹ o, gbogbo ẹ, gbogbo ẹ, gbogbo nǹkan tí ò dá láṣẹ ẹ á wá lọ on the 31st. Ẹ wo bí Lizzy ṣe ṣe ń sìn, ó ti lu gbogbo ṣẹ́rẹ́ from January to December. On the 31st, ibi tó ti lọ lu ṣẹ́rẹ́ náà, tó ti lọ ṣògùn, ibẹ̀ náà ló tún padà lọ ní, "Bàbá, mo tún dé o," pé, "Bàbá, mo tún dé o, bàbá ẹ." Àwọn meanwhile, eléyìí ń ṣépè from January to December ni. Òun ní pé gbogbo ìgbà tèmi bá ti jẹ́ ọdún ni, torí ọ̀pọ̀ ní láàjọsùn, ọ̀pọ̀ ní àjọsùn tí wọ́n ṣe kí ni, tí wọ́n jí láàárọ̀ yìí, àárọ̀ tí mò ń sọ̀rọ̀ yìí. So nǹkan tí mò ń sọ ni pé the Mrs. Benson is going down, kò sí doubt ń bẹ̀, nítorí pé wọ́n flag page tèmi náà. Days wá wà tí mo ò lè wọ page ẹ. Ẹlòmíràn àwọn dẹ̀ wọ́n náwó sí o, èmi náà ń fi page mi náà kún powó. Ẹ dúró ná, page tí ó bá mú $800 wá in a week, in a month, ṣé kò ń ṣe page tó mọ́ wá?
Ẹ gbọ́n wọn ni mò ń sọ. Page tó yẹ pé ó mú $800 wá in tó yẹ pé lórí ṣé $800, ọmọ kékeré owó ni. Ṣẹ́rí kò dùn mí. A kàn wó pé one spanner lost ni. Ok, ìwọ wà ń bì, ìwọ wà ń bì, ìwọ náà ń generate, ìwọ ń generate tiẹ̀, ìwọ ń generate tiẹ̀. So ọ̀nà ọ̀dà tí Mrs. Benson ò ní lọlẹ̀. Òun ní pé ìwọ tó o bá bí ọmọ, má wọn ní ẹni bímọ ló bí ẹ̀san. That is, tó o bá bó bá ṣe ṣe fọmọ lọ́mọ, wọ́n á ṣe bẹ́ẹ̀ fọmọ ẹ̀. Then do me and do you ní àwa ń sìn. Fire for fire ní 2025. Fire for fire, tó bá ti rí dáàbò, ó ti tán. So gbogbo ariwo tóun ń pa yẹn, ariwo just ariwo ni, kò tiẹ̀ ṣe nǹkan kan lé létí àwa tá a wà determined. So iyán ni tàárọ̀ yìí, iyán ni sẹ́ẹ̀ ṣó ti rí, ṣó ti rí lè ṣó ti rí, ó máa lọ pẹ̀lú yán yìí. No, nǹkan tá à ń sọ nìyẹn. That's what we are saying. Ẹ̀yin mọ̀ flag. Ẹ rẹ̀ mọ̀ pé àwa kan náà mọ̀ flag. Mo ń ṣe ẹ wò, on a good day mo ń flag. Mo ń flag, kí ló ń pè? Mo ń flag èèyàn. Even kó máa bú mi ń bẹ̀ gan, màá kàn máa wò ẹ́ ni pé kí ló ń ṣe lé. Màá kàn máa wò ẹ́. Kó máa bú mi ń bẹ̀, màá kàn máa wò ẹ́ ni. Mo ní flag ẹ̀. Bọ́ lọ́wọ́ yìí, 2025 yìí, flag ni o. Tó bá ti flag, máa flag ẹ̀. Princess Thomas ṣẹwà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ máa wọ ọdún tuntun náà, gbogbo ìgbà lọ́dún tí n bá ti sùn, tí n bá jí, gbogbo ìgbà yẹn ní ọdún. Torí ẹlòmíín fẹ́ jí kò jí. Wàá imagine pé ẹlòmíín wà tó jẹ́ pé àná ẹjọ́ wà ní chọ́ọ̀chì ni, àwọn kan á tiẹ̀ tó lọ mọ́ṣáláṣí, ẹjọ́ wà ní mọ́ṣáláṣí ni. Èní yìí sìn wọ́n ní lágbájá ó sùn kò jí mọ́ ni. Òun ní pé gbogbo ìgbà tẹ́ ẹ̀dá bá ti ń jí, òun ní ọdún tuntun. Ah, kí ló ń ṣẹlẹ̀? Yọ kíní yọ. Bọ̀ ń bọ̀ o. Ṣe rí iyán àárọ̀ yìí, ọ̀sán ni, unfortunately. Iyán ọ̀sán yìí bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ dúró, kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé mọ̀ pé ńgbà tí ọ̀rọ̀ lady yìí ṣẹlẹ̀, Egbin Ọ̀run.